Òun ló jáde. Máa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ wo bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń wọlé. Ẹ sáré bá wa wo fídíò yìí. Ẹ bá mi wo fídíò yìí, mo ń bọ̀. Fídíò yẹn load lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ṣé èmi àrólé mo ti ń pariwo pé láti ìgbà wo mo ti ń pariwo pé ogun ti dé, pé kí oníkálukú wọ́n lọ dira. Tẹ bá wò mí dáadáa, tẹ bá wo èmi àrólé dáadáa, á ti tó bí ọdún mélòó báyìí tá a ti ń pariwo? Now, ó ti tó bí oṣù mélòó báyìí tí èmi àrólé ti ń pariwo pé àwọn aráabí ti wọlé, àwọn aráabí ti wọlé, àwọn aráabí ti wọlé? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ lọ wo oríṣiríṣi title, ẹ lọ wo oríṣiríṣi ètò tá a ti ṣe, ẹ lọ wo oríṣiríṣi ariwo tá a ti pa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tòní o, àwọn ọmọ Yorùbá ti dìde. Now, General Musa, ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ó sì sọ ni? Ṣé kò mọ nǹkan tó ń sọ ni tó fi sọ pé kí oníkálukú wa ká lọ bẹ̀rẹ̀ sí ní defend ara wa? Ṣé ó sì sọ ni, àbí ó bọ́ lẹ́nu ẹ̀, àbí ó ní nǹkan tó rí? Now, ẹ já sáré wo fídíò yìí pápápá.
Wannan 'yan tada kayan baya kenan. Kuma mun samu sun shigo garinmu a misalin ƙarfe 12:55. Ka gani ma mashin na sai dai na gudo. Wallahi sun shigo ƙauyenmu, harbi kawai ake ta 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 ta.
Now, ẹ̀yin náà rí fídíò yẹn. Ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n wọlé sí Nàìjíríà, pé wọ́n ti wọlé sí Nàìjíríà lẹ́nu bí ọjọ́ 2 ní fídíò yìí jáde. Ó ṣe àfihàn wípé àwọn bandit yìí o, wọ́n ti tún wọlé, tí ì ṣe ní kèrémí, ní ẹgbẹ̀lẹ́gbẹ̀, ní ẹgbẹ̀lẹ́gbẹ̀, wọ́n ti wọlé sí ilẹ̀ káàárọ̀ oòjíire, sí ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Now, ẹ tún jẹ́ ká tún wo fídíò yìí again, bóyá General Musa, bóyá ó kọ̀ mọ̀ mọ̀ ṣeré ní báyìí, àbáyá ó kọ̀ mọ̀, bóyá ó kọ̀ mọ̀ tí yó tí ò mọ̀ kan tó ń sọ tó fi sọ pé ẹ lọ máa dira. Ṣé mo pé èmi ti pariwo, Kóìkì ti ké, Yèyé Dára ti fún rere, Ọmọlúkà ń ké tọ́tán, gbogbo wa là ń pariwo. Now, ẹni tí ẹ̀yin tẹ́ ń pera yín ní wọ́n Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń pera yín pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyín, now ẹni tẹ́ ẹ wá gbọ́kànlé, kò sí nǹkan méjì ẹ̀ ní sójà, àbí èṣe sójà ni? Sójà náà ló ní air force, àbí? Now, àwọn tẹ́ ẹ wá gbọ́kànlé yẹn tí ó jí ẹni tó jẹ́ pé tó gún bá tí orílẹ̀-èdè míì tó bá fẹ́ kógun ja Nàìjíríà, tó jẹ́ pé àwọn ló máa dìde láti defend Nàìjíríà. Ó ti yé yín. Ṣé wàá mọ̀ pé now orílẹ̀-èdè míì ò kógun ja Nàìjíríà báyìí? Àwọn tí wọ́n ń pe ara wọn ní ẹ̀yà Nàìjíríà gangan ló ń kógun ja Nàìjíríà. So ogun eléyìí wá, ó wá dà pé wá lágbára kọjá ogun ìta. Ṣe mọ̀ pé wọ́n ní bí ikú ilé ò pani, tìta ò lè pani? Now, ikú ilé tí wá ń ṣílẹ̀kùn fún tìta. General Musa wá jókòó, ó wá wò pé ẹ ẹ ẹ màá lahùn. Ṣùgbọ́n náà ẹ jájọ wò ó, ṣé General Musa ń parọ́ ni? Ṣé ó ń sùn ńgbà tó sọ̀rọ̀ yìí ni? Ẹ tún jẹ́ ká jọ wo eléyìí, ẹ tún já sáré jọ wo fídíò yìí pápápá, ẹ já sáré jọ fojú ara wa rí.
See what you see, but I can never finish.
Bude wancan.
Buɗe, buɗe, buɗe.
Get the concealing nasu.
To ai akwai lamba, har yanzu bai tsira ba. Wancan din ma za in an je za a kira shi.
Ba damuwanka bane yanzu.
Kai, kai.
Ga lamban su nan, ga lamban mai karba ma. Shi ma za a je a kira a kama shi kuma still.
A fasinjan ka ne muke tausaya musu yanzu ai.
Kai naka sako ne ai.
Sai ai fasila. Sai ni ne da bude.
Ka bude. A bude su, a bude, a bude. A bude.
Kada ka hada da shi gefe da wannan.
Daban.
A bude su.
Shi yana ga yana da wayo.
Doko abu na wuta ce kai wannan akwai.
Tun da ka daga ga kace wannan abu yana da nauyi.
Kaga new ones ne wannan. Kaga new ones. Sake
Bude wancan, bude wancan. Bude wancan. Bude wancan.
Duk shi ne. Ai mu a kasan nan
Ta ya insurgency zai kare?
Insurgency can never finish.
Ba na gaya maka ba.
Eh?
Ce bayan da za a ce satan moto ne.
Bayan da za a yi. Ibrahim, ta ya insurgency zai kare? Ka duba ka gani. Eh?
Da safen nan
Wani suna suka bashi, wani soja ne bashi message a Maiduguri ko a Damaturu.
Galido ya Ba Galido ya 5,000 ne.
Kuma ya maganan cewa ya ba
That is why if they give you
Saurare ni, ina sojan nan da ya kawo maka kaya nake cewa soja ne kake cewa ai baya so a gane shi.
su key ya ba shi key na buhun ya ce ba zai ba da key ɗin ba.
Kai.
Mai bakon nan to duk gaba ɗaya bullet ne a ciki. A gashi nan an buɗe yanzu haka ana posting ɗin abu duka guda duka ba.
Kai, kai, if I slap you, if I slap you, if I slap you, you are very stupid. Delete it. Collect and delete it.
Kace me? Ayi deleting gaskiya. Ba a kira shi ba, ba a kira shi ba. An ce kada a kira shi yanzu tasha ne.
Before they post it, If they post it, you, they will bounce on you.
Eh, ba a kira shi ba.
Oga sir.
See, Ibrahim.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Oòduà àtàtà, gbogbo nǹkan tí ẹ rí ń bẹ̀ yẹn, àwọn ammunition ni, àwọn nǹkan ìjà ogun olóró tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ yín láwọn ọmọ kóòtù. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò ń bẹ̀ yẹn, àwọn nǹkan tí àwọn bandit tí wọ́n fẹ́ kó wọ ilẹ̀ Yorùbá nìyẹn, tí wọ́n fẹ́ pín káàkiri, tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wa. Ẹ̀yin èèyàn mi, mò ń bẹ̀ yín, ṣe rí ètò yìí, ẹ má fi ṣeré o. Mo ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni o, mi ò tí ì dé rárá, mo ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò fún yín ni. Ó ti yé. Ṣe rí àwọn information tí mo fún yín, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Now, General Musa tó sọ̀rọ̀ pé kí oníkálukú wa ká lọ dira, mo ní ẹ̀yin èèyàn mi, ṣé ó ń sùn ni lọ̀rọ̀ yìí fi jábọ́ ni àbó mọtí yó lẹ́ni tí ẹ̀mí Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀? Òun lẹni tó tún wá jáde publicly, tó jáde sí public láti declare ara ẹ̀ pé ẹ wá o, ẹ̀yin ènìyàn mi, àsìkò yìí, ìwọ tó bá mọ kàràtì lọ máa jà á, ìwọ tó bá jẹ́ pé ẹ̀ṣẹ́ one two ló lè gé lọ gé lásìkò táwa yìí, o gbọ́dọ̀ defend ara ẹ̀. Lẹ́ni tí ẹ̀yin tí ẹ pera yín tẹ́ ẹ pé wọ́n Nàìjíríà ní mísà, ọmọ Nàìjíríà, Nàìjíríà sì máa dáa, ẹni tẹ́ ẹ gbójúlé, ẹni tẹ́ ẹ fi ọkọ̀ tán, tẹ́ ẹ lérò pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire yìí máa dáwọ́ dúró, pé tó bá ti mú àwọn pólísì ti gbàbọ̀dẹ̀, àwọn sọ́jà ló kù, wọ́n ti ó ti jáde ń sìn. General Musa ó ní kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pera yín lé wọ́n Nàìjíríà yẹn pé òun ò kò sí ààbò kankan fún yín mọ́. So igbe tẹ́ ẹ̀ ń ké lọ́tún, tẹ́ ẹ̀ ń ké lọ́sì yẹn, tẹ́ ẹ bá wá padà à ń ké, àwa ti sọ fún yín pé kẹ́ lọ dira. Ok, ẹ jẹ́ tún fún yín ní fídíò yìí, ẹ jẹ́ tún fún yín ní fídíò yìí, bóyá ọ̀rọ̀ Musa ò tí ì clear sí yín. Ó ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ bóyá amúgbó ni, ọ̀rọ̀ ẹ ò tí ì clear sí yín, kò sí nítorí ó kọ̀ òun mọ̀ọ́mọ̀ fẹ́ máa jam tọ́ọ̀gì ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sí mi, mo máa tún mú fídíò kan wá lára àwọn nǹkan tó jẹ́ kí General Musa tó jẹ́ kó sọ ọ̀rọ̀ tó sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ á gbàgbé fídíò yìí.
Allahi Rabbil alamin. Ha ɓeydo ɗi garda fe. Alhamdulillah. Woygoye tati. Ɗum to kaaƴe na.
Ẹ̀yin èèyàn mi, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ o. Ẹ lè máa wò pé "Ah, àròlé àti rí fídíò yìí." Bẹ́ẹ̀ ni, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Mo kọ̀ touch yín kékeré ni, mo touch yín kékeré lórí ọ̀rọ̀ tí Musa ṣẹ̀ sọ jáde.
Mo tọ́ọ̀ṣì yín kékeré ni pé ara àwọn nǹkan àkójọpọ̀ tí Musa rí rèé tó fi sọ wípé kí oníkálukú yín lọ dira. Now, ẹ tún jẹ́ ká ṣẹ̀ wo fresh video yìí tí mo gbà. Ṣé mo pé mo sọ fún yín pé mo wà lórí ìkànnì Haúsá kan? Mo lè sọ mo wà lórí ìkànnì àwọn Haúsá kan. Now, mo rí fídíò kan lórí ìkànnì yẹn. Fídíò tí mo rí yìí, mo tún bá ẹni tí mo máa ń bá sọ̀rọ̀ lórí ìkànnì yẹn, mo tún bá sọ̀rọ̀ pé báwo ni fídíò yìí ṣe jẹ́. Ó ní àwọn tí mo rí yẹn pé wọ́n ń prepare ara wọn sílẹ̀ láti lọ, láti wọlé sí Nàìjíríà ni, pé ara àwọn tí wọ́n ń pè wọlé láti wá bá Nàìjíríà jagun, láti wá terrorize Nàìjíríà, pé àwọn ni. Now, ẹ jẹ́ sáré mú yín débi fídíò yẹn. Lára àwọn ọ̀rọ̀ ohun tí Musa rí tó fi sọ ọ̀rọ̀ yìí, òun ni mo fẹ́ fún yín. Now, ẹ jẹ́ sáré fún yín ní fídíò yìí pápápá kẹ́ ẹ tún rí i. Ẹ já wo fídíò yìí.
Carabiya halkan oo baarade oo argagixisada saaka ka huleyshay, ciidamada xaquudirirka saaka qabsadeen. Alxamdulilah rabbi alcaalamiin.
Maasha Allah, maasha Allah, maasha Allah.
Ẹ̀yin èèyàn mi, ẹ tún wò lẹ́ẹ̀kan sí i.
Halkan oo baarade oo argagixisada saaka ka huleyshay, ciidamada xaquudirirka saaka qabsadeen. Alxamdulilah rabbi alcaalamiin.
Maasha Allah, maasha Allah, maasha Allah.
Now, bí mo ṣe rí fídíò yẹn lórí gúrùpù wọn nìyẹn. Èèyàn ìkan lára àwọn ọmọ Haúsá yẹn náà ló send ẹ̀ wọlé, òun ló send ẹ̀ wọlé. Mo wá rí i, mo wá béèrè pé kí ló ṣẹlẹ̀. Ó ní àwọn tí mo rí yẹn, wọ́n ń prepare ara wọn láti wọ Nàìjíríà ni. Now, ẹ̀yin èèyàn mi, ẹ wá wo ọ̀rọ̀ tí General Musa sọ. Ó ní kí oníkálukú wa ká lọ defend ara wa. Ṣé ẹ mọ̀ pé kò tí ì pẹ́ púpọ̀ tí wọ́n sọ ìlú bíi mẹ́sàn-án di ahoro? Kódà lára àwọn aráàlú yẹn ní ilẹ̀ Yorùbá wa ń bí sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Ẹ jẹ́ fún yín ní fídíò yẹn. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí sẹ́ẹ̀, ẹ bá mi share, ẹ bá mi pín fídíò yìí. Ẹ jẹ́ mú fídíò yẹn, ẹ jẹ́ tún gbé jáde. Ẹ jẹ́ mú fídíò yẹn jáde fún yín. Ẹ òun dà? Ókè, ó dà pé mi tí gbé wọlé. Ẹ bá mi pín. Now, fídíò yẹn ó ń load lọ́wọ́ bẹ́yẹn. Ẹ̀yin èèyàn mi, à ń sọ, ṣùgbọ́n ó dàbí pé a fi ń ṣeré. Nigerian Chief of Army Staff ó jáde, ó sọ̀rọ̀ jáde wípé kí oníkálukú wa lọ dira. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yẹn load tán. Àwọn voice note kọ̀ọ̀kan náà wà lọ́wọ́ mi láti fi hàn ẹ̀yin ọmọ kóòtù òjire wípé ogun ti ká, ogun ti ó ti débodè. Ẹ̀yin ọmọ kóòtù òjire, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ogun ti ó ti ká ilẹ̀ Oòduà, ó ti yí wa ká bí eléyìí, ó dẹ̀ ti ń wọlé. Now, ẹ jẹ́ n play fídíò yìí kẹ́ tún rí ìdí tí General Musa fi sọ pé kí oníkálukú wa lọ defend ara ẹ̀. Ẹ jẹ́ n gbé fídíò yẹn, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ tún rí, kẹ́ tún gbọ́, kó tún lè nǹkan tá tí General Musa fi declare, tó fi sọ̀rọ̀ tó sọ yìí, kò lè yé yín. Ẹ já gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní part ibìkan ní ilẹ̀ Yorùbá.
Ìlérè lápapọ̀, ọ̀dọ́ Ìlérè lápapọ̀ ní Ìlérè district, òun la wá sí local government lánàá ní chairman book appointment pẹ̀lú wa pé anytime òun wà ní Sàárẹ̀ káwá bá wọn. A sì dé Sàárẹ̀, àpèpèpè, wọn ò gbé fóònù tọ. Ẹ̀yin àgbáyé wá sí pé olúọdẹ Sàárẹ̀, wọ́n wá bá wa. A pé àwọn èèyàn wa ń Sàárẹ̀ náà, wọ́n wá bá wa. Ẹ̀yin àgbáyé, wọ́n ti pa wá tán nílérè o. Àwọn bòròró ti pa wá tán lérè o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Local government la wà báyìí. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á.
Lánàá ọwọ́ Akájọlà, wọ́n pọ́n lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà ńlẹ̀ báyìí la fi wá fi ẹ̀hónú wa hàn. Báyìí báyìí gbogbo Ìlérè ti fẹ́ẹ̀ tú tán títí ó fi dé Bánkọ́lé, Gànmú, Baba Ńlá, wọ́n ti fẹ́ tú wa o. Ẹ gbà wá o, Òrékè, Òrékè, wọ́n ti tú gbogbo bẹ̀, kò sẹ́yìn ní Gànmú, kò sẹ́yìn Bánkọ́lé, Sàgbẹ̀, gbogbo ẹ ti tú o. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ̀yin àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Local government la wà, Sàárẹ̀ la wà yìí o. Àpèrè owó dá, ẹ gbà wá o. Wọ́n fẹ́ pa wá, kí wọ́n má pa wá tán o, ẹ má pa wá tán o, ẹ ṣàánú wa o. Tọ́.
Akí gbogbo Ìfẹ́lódùn, Ọlọ́run ní yóò bàjẹ́, Ọlọ́run yẹ gbogbo yí padà. Àmọ́ abẹ alága local government kó ṣàánú wa, ọdẹ ìbílẹ̀ kó ṣàánú wa, kó má jẹ́ kí ìyà jẹ wá gbé. Nígbà táwa bá fẹ̀mí ara wa kalẹ̀ tí ò sí irinṣẹ́, tí ò sí kankan, akàn fẹ̀mí ara wa fi takátì ni ọlọ́wọ́ fẹ̀mí wa takátì o. Kí alága local government kó wà lórí kó fi ṣe wá lónìí nísìnyí. Wọ́n pè àwọn léèrè ló pè mí gbà tán dé táwọn sáré túláàsì. Èmi sì ni chairman gbogbo Ìfẹ́lódùn tí mo jẹ́ olórí àwọn ọlọ́dẹ, àwọn olúọdẹ. Òun ló yẹ ká pè mí, àmọ́ tí ń ṣe wọ́n ní léèrè, ní ti ń ṣe àwa náà ní Ìfẹ́lódùn, ní ti ń ṣe wá ní Sàárẹ̀ district, ń sì ń lé sí ní. Ọlọ́run ní fìyà jẹ ní kálukú wa o. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ọlọ́run ní yóò bàjẹ́ o.
Tọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn mi bá ṣe sọ, Ọlọ́run ṣàánú wa ní Kwara South, ní Ìlérè particularly. Ojoojúmọ́ náà gbé àwọn èèyàn wa pa, ojoojúmọ́ ni wọ́n kidnap àwọn èèyàn wa. The worst part of it, àwọn bòròró yìí, ẹ̀ rí wọn, wọ́n ń kó, wọ́n lọ sóko, wọ́n ń kó tòmátì, wọ́n ń kó ata. Àwọn èèyàn wa, àwọn bàbá wa, wọn ò rókó lọ, wọn ò ródò lọ. Ẹ̀dẹ̀ kó Miyetti Allah wá kán wá ràn wá lọ́wọ́. Kí ni Miyetti Allah fẹ́ ṣe? Àwọn ọdẹ tiwa, ẹ empower wọn, àwọn náà ṣe iṣẹ́ yìí. Lánàá, lẹ́yìn meeting tá a ṣe, a pe chairman, wọ́n ní ká máa bọ̀ wá sí Sàárẹ̀. A nígbà wo? Wọ́n ní at any time. A ti wà ń Sàárẹ̀ ní ṣe past one hour, à ń pe chairman, kò gbé call, wọn ò gbé call. Débi tí wọ́n jẹ́ òkè àwọn bísí ni o, àwọn tí àmọ́ kan, àmọ́ ibi táwa now, àkókò táwa yìí, ó dẹ̀ léwu, ó delicate. A ní láti padà tó kí gbogbo ẹ̀yin àgbáyé kẹ́ gbà wá, ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù ní Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, Lagos, Èkìtì, Ọ̀ṣun, ẹ dìde o. Ilẹ̀ Yorùbá ó ń bleed o. Àwọn èèyàn wa, ojoojúmọ́ náà ń kó lọ tí wọn ò lè dúró, wọ́n ń sá kúrò nílùú. The worst part kan tí mo tún wá gbọ́ ni pé oko tí àwọn èèyàn wá fi kalẹ̀, àwọn wèrè wọ́n dẹ̀ ń lọ síbi bẹ̀, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear. Kí ìjọba ó gbà wá o, kí ìjọba. That's why tàbí wá bá chairman ìwọ́n sì nǹkan tá a dìbò yàn fún nìyẹn, ipe òkè láti his primary duty láti protect the life and property of the locals. Àwọn ọdẹ, ẹ gbọ́ orúkọ wọn, ẹ ti kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard. The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah. Miyetti Allah nílẹ̀ Yorùbá, kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa? Àwọn gbọ́n, àwọn bòròró, àwọn náà pa wá. Ẹ kó àwọn bòròró wá kí wọ́n protect wa. So a pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùnrin wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn sí, wọ́n ti tú. Ṣé bá a ṣe máa bá lọ ní? Àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú almost bí community 16 sìn ó ní o ti sí ẹyẹ ń bibẹ̀ mọ́. That's why tàbí ní ká wá bá chairman lẹ́yìn ẹ̀kínní. Àwọn Miyetti Allah yìí, kán bá wa kó wọn kúrò. Àwọn ọdẹ wa tán ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bá wa empower wọn, ẹ bá wa kó ìbọn lé wọn lọ́wọ́, káwọn náà kán fèsì kìíní yìí. Ẹ lè gbé àjòjì wá wípé kó wá máa dáàbò bò wá. Ibi yìí ṣe North, ilẹ̀ Yorùbá níbí. So ó jẹ́ nǹkan tá a wá fún chairman, but I was so disappoint láti ọ̀dọ̀ chairman ni pé ó lè fún wa ní appointment àdá.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí pé ó ti bọ́ pátápátá? Ṣe ti rí pé ó ti bọ́ pátápátá? Ibi Làwọn kan tún sì ń dìde ń sìn tó fẹ́ dìbò. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn kan tún dìde ń sìn, wọ́n ní wọ́n fẹ́ dìbò 2027. Àwọn Fúlàní ń pa àwọn, wọ́n pa ọmọ kóòtù, ọmọ Odùduwà ní ilẹ̀ wa. Wọ́n ń pa ọmọ Oòduà ní ilẹ̀ wa. Ẹ tún wá lọ kó àwọn Miyetti Allah pé àwọn nìkan tún máa bọ̀ láti wá rescue wa. Àti Miyetti Allah àti Fúlàní ajínipa àti kidnapper, kí ni ìyàtọ̀ wọn? Tẹ́ ẹ bá gbọ́ voice note bí kan tí mo play níbi ọjọ́ bíi 2, arákùnrin yẹn ní ó jẹ́ kó máa yé wa pé wọ́n lọ kó sójà wá, pé àwọn sójà tó tún kó wá, kàkà tó yẹ kó dẹ ìlú lọ́rùn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbowó ní títì ní. Anybody tí ò bá fún wọn lówó, wọn ni wọ́n ń ṣẹ̀dí ìbọn mọ́ ni tí wọ́n ń nà lẹ́gba. Wọ́n pe local government chairman, local government chairman ò gbá aago. Bàbá yìí jẹ́ kó yé wa pé àwọn ọlọ́dẹ tó wà nílùú, wọn empower àwọn, wọ́n train wọn, wọ́n dà wọ́n nù. Lẹ́yìn ìgbà tó ń dà wọ́n nù tán, wọ́n lọ kó àwọn Miyetti Allah wá, wọ́n kó AK sí wọn lọ́wọ́ pé kó máa fi dáàbò bò lù. Kàkà tó wá yẹ kí ààbò wà sílùú, kí ló padà ń ṣẹlẹ̀ nílùú? Ìlú padà bẹ̀rẹ̀ sí ní túká. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà káàkiri gbogbo ibi tí wọ́n ti fi lẹ́tà sí báyìí, gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ́n á gbẹ̀ya, oníkálukú á túlẹ̀. Eléyìí tó tún wá burú jù, wọ́n tún wá ń wò ó pé àwọn wo ló tún lágbára jù ládùúgbò nílùú yẹn. Wọ́n tún fún wọn lọ́wọ́ pé àwọn yìí ló lágbára jù, àwọn yìí ló lágbára jù. Wọ́n tún wá lọ ń ká àwọn yẹn mọ́lé láwọn tó yẹ pé wọ́n mọ̀ pé àwọn eléyìí tó bá dìde, wọ́n lè mú Fúlàní bíi 50 balẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ pa wọ́n mọ́nú ilé lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn alágbára yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lọ pa wọ́n mọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan. Náà sì General Musa náà wá jáde báyìí. Ó wá jáde pé kí everybody defend ara ẹ̀ nígbà tó ti rí ilẹ̀ pé ilẹ̀ ti kú bámú bámú fáwọn Fúlàní. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ náà ní bí òrèké kínní kan, àwọn Miyetti Allah náà kó wá, àwọn Miyetti Allah tó dẹ̀ kó wá, Fúlàní ni wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa Yorùbá. Ṣé ẹ ti rí pé wọ́n ti kógun ja ilẹ̀ Oòduà báyìí? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ṣé ẹ ti rí pé ogun ti dé? Àwọn àkọ́dẹ̀ tún ṣì ń lọ party tá a ṣe wò pé everything ṣì wà normal. Dóò náà, èmi believe pé tó bá yá, tó bá bẹ̀ sí kọ́kan àwọn yẹn náà, àwọn náà dìde. Ẹ́ wọ́n da ọlọ́dẹ wa dànù. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, Àmọ̀tẹ́kùn wọn ò lè gbé AK. Pump action, pump action ẹlẹ́nu márùn-ún nìkan náà ń lò, wọn ò tó ẹni tó ń gbé bẹ́ẹ̀. Àwọn Miyetti Allah tó jẹ́ Fúlàní tó kó wọ ilẹ̀ Yorùbá láti wá máa dáàbò bo ìlú, AK ló ń bẹ lọ́wọ́ wọn. Àwọn yẹn ló tó ń pa Yorùbá, àwọn yẹn ló tó ń pa wá, ló tó ń pa ọmọ Oòduà ní ilẹ̀ wa. Ṣẹ́yìn náà ti rí? Ṣé ẹ ti rí gbogbo ìdí tí General Musa fi jáde ń sìn pé kí oníkálukú yín kí ẹ lọ máa learn bẹ́ẹ̀ ṣe máa defend ara yín, torí pé kí ni wọ́n Nàìjíríà wọ́n ti jẹ́ tán, wọ́n ti jẹ́ tán, wọ́n ti jẹ́ tán. Nàìjíríà ti jẹ́ tán bámbám. Nàìjíríà ti ṣe kí ni o? Nàìjíríà ti jẹ́ tán pátápátá. Nàìjíríà ti jẹ́ tán bámbám. Ṣé ti rí? Mo kọ̀ ṣé rí, mo fi àwọn fídíò yìí hàn yín kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ òtún òjìrè, ní ilẹ̀ Oòduà wa, ní ilẹ̀ bàbá wo Odùduwà, kẹ́ ẹ lè wo nǹkan tó ń ṣẹlẹ̀. So ìdí tí General Musa fi jáde, Chief of Army Staff Nàìjíríà tó fi jáde ń sìn, tó fi ń sọ fún gbogbo wa pé ẹ lọ dira, kẹ́ ẹ lọ make sure pé ẹ bẹ̀ sí ní kọ́ àwọn nǹkan kan tẹ́ ẹ lè fi combat pẹ̀lú àwọn guys wọ̀nyí, torí pé wọ́n mọ̀ pé every gbogbo nǹkan ti bàjẹ́ ń sìn. Ṣé ká sọ pé ológun fẹ́ gbàjọba ni wọ́n fi ṣí gbogbo ẹ̀ lẹ̀bi eléyìí? Àwọn Fúlàní ń wọlé lójoojúmọ́. Ẹ wo ammunition tí mo show yín lẹ́ẹ̀kan. Ẹ wo àwọn irin iṣẹ́ tí wọ́n fẹ́ kó wọlé tí wọ́n gbà bẹ́ẹ̀ ṣe wá wo bọ́ ṣe gbà yẹn, wọ́n display ẹ̀ fún yín ni o. Ó ti yé, wọ́n display ẹ̀ fún yín pé kẹ́ ẹ wò ó. Gbogbo kìnìyẹn yẹn náà tún máa release jáde. Kì í ṣe pé wọ́n máa gbà á, no, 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 wọ́n máa release. Àṣẹ tó máa wá látòkè pé gbogbo nǹkan tó ẹ kó yẹn o, ó yẹ ẹ dá padà fáwọn tẹ́ ti kó, torí ó níbi tó ń kó lọ. Wọ́n á tún fi mọ́tò Dangote kó, mọ́tò Dangote náà máa tún fi kó káàkiri ilẹ̀ Oòduà, ilẹ̀ kóòtù òjíire wa, ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjíire. Mọ́tò Dangote náà tún máa tún fi kó.
Àbí ibi tó bá táwọn ẹlẹ́ṣọ́ ààbò yẹn, àwọn ẹlẹ́ṣọ́ ààbò yẹn, ibi tó bá kó sí, wọ́n á lọ bẹ̀ lóru, wọ́n á tún lọ jábẹ̀, because kinní yẹn ni wọ́n fẹ́ fi gba gbogbo àwọn irinṣẹ́ tó fẹ́ lò, tó fẹ́ kó, tó fẹ́ supply fún gbogbo àwọn Fúlàní tó ti wà nínú igbó wa nìyẹn. Dangote àtúkò lọ bá wọn. Ṣẹ́yìn náà ti rí bí àwọn bàbá wa ṣe ń pariwo? Wọ́n ń pe Èkìtì, wọ́n ń pe Ọ̀yọ́, wọ́n ń pe everybody. Wọn mọ̀ pé ayé ti lajú ń sìn. Àwọn gbogbo àwọn tó lè dìde, everybody wọ́n ti gbàbọ̀dè. Tó bá yẹ pé ayé àtijọ́ ni, lóhun ilẹ̀ Oòduà ti kò ní dé stage táwọn bàbá wa ti dìde lọ kojú ogun yẹn. Ṣùgbọ́n lẹ́ni nǹkan báyìí, níbi tó ṣe Yorùbá dé, níbi tó ṣe ilẹ̀, tó ṣe àwọn ọmọ Oòduà dé, Miyetti Allah náà tó ń kó wá sí orí ilẹ̀ wa láti wá máa dáàbò bò wá. Miyetti Allah tí gbogbo wa mọ̀ pé àwọn ló ń kọ lẹ́tà, tó ń kọ lẹ́tà sí Simon Ortom pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ Nàìjíríà, àwọn dẹ̀ ṣetán láti gbà á. Àwọn Miyetti Allah yìí ni. Àwọn Miyetti Allah ń lo AK. Àmọ̀tẹ́kùn dè ní ìbọ̀yọ̀ pé wọ́n ti gbé wọn lọ sí kinní o, wọ́n ti wà lájọ àgbáyé, Àmọ̀tẹ́kùn ti wà lájọ àgbáyé o. Mi ò mọ̀ ọmọ Yorùbá, wọn kò máa tàn wá, wọ́n máa gbé wa lẹ́nu jó, wọ́n máa gbé wa gẹ̀ṣẹ̀ áyán, inú wa dẹ̀ máa dùn. Àwọn olóṣèlú wọ́n máa gbé wa, wọ́n máa play ọpọlọ wa, wọ́n máa gbé wa gẹ̀ṣẹ̀ áyán, inú wa máa dùn. Ẹ wo gbogbo mess tó ń bẹ, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà lọ́wọ́lọ́wọ́ lẹ́ni. Ẹ wo mess yẹn. A dẹ̀ ń pariwo, ẹ má dìbò mọ́, ẹ má dìbò mọ́. Àwọn aráabí ìtẹ́ ń dìbò lé lórí ilé tí ò ní foundation ni. Ẹ má dìbò mọ́, ẹ má dìbò mọ́. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ tiẹ̀ wọ́ síta. Anybody bá gbé àpótí ìbò, tó bá gbọ́, ẹ sọ́ lókùúta pa, ẹ jù lóko, ẹ sọ́ lóko. Gbogbo ẹ̀yin ẹ bá ti di pé kí bá ti pè yín bíi mẹ́fà, wá ti gbowó lé yín lọ́wọ́. Anybody bá gbé owó dọ́dọ̀ yín, ẹ máa lẹ̀ wọ́n lóko, ẹ fọ́ ojú wọn dànù. Kí ló dé? Ẹ wo bí gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ṣe rí. Wọ́n ti gba gbogbo abúlé, gbogbo àwọn alágbára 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 tó tún yẹ kó dìde, wọ́n ti bẹ̀ sí ní pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé kò yẹ kémi gan máa sọ pé ṣé kò tán nídìí gbogbo wọn? Tẹ́ bá wo àwọn ètò mi kan tí mo ti ṣe, mo ti pariwo yìí lórí sójà pé ẹ̀yin tẹ́ ẹ lágbára sílé, àsìkò tá a wà ó yẹ ká máa fàrájà ni. Àsìkò tá a wà ó yẹ ká ránṣì gidi iṣẹ́ ni. Àsìkò tá a wà ó yẹ ká ró gbogbo ilẹ̀ wa ni. Àsìkò tá a wà, gbogbo ibi tí Fúlàní bá wà, ó yẹ ká lọ máa ju atare síbẹ̀, ó yẹ ká lọ máa ká wọn mọ́ ni. Gbogbo bá a ṣe pariwo ọ̀hún, bá a ṣe risk ara wa náà, táwa náà ń sọ lórí social media, tá à ń pariwo ẹ̀ yìí, kò sílẹ̀ tó jẹ́ tí àwọn ọmọ káàárọ̀ oòjíire mú lò ń bẹ̀. Kò sílẹ̀ tí àwọn ọmọ káàárọ̀ oòjíire mú lò ń bẹ̀. Ẹ wo àwọn alágbára abẹ́ ẹ̀gbọ́n tí dìmánà ẹ sọ pé gbogbo àwọn olúọdẹ olúọdẹ, wọ́n lọ ń ká wọn mọ́lé, wọ́n lọ ń pa wọ́n. Ṣé àwọn olúọdẹ yẹn ò lóògùn sínú ilé ni? Wọ́n ní inú ilé náà, wọ́n pa wọ́n sì. Ṣé wọ́n waste ògùn yẹn dànù? Wọ́n waste ẹ̀, because bó ṣe wà yẹn níbi àwọn àgbà ayé ìsìn, wọn ò tún finú ọmọ wọn mọ́, because wọ́n ti rí pé ayé ti lajú. Àwọn ọmọ yẹn á lò ní, wọ́n á ṣe bó ṣe bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó máa waste agbára yẹn níbẹ̀ yẹn. Àní ẹ gbé agbára yìí jáde. Ẹ̀yin ìyá wa, a ti pariwo pé Fúlàní máa ká yín mọ́. Ìtẹ́ ẹ nítorí pé ẹ lè fi gba odidi àdúgbò lẹ̀ tó ń bẹ lọ́wọ́ ìwọ nìkan, Fúlàní á dẹ̀ dé, á dẹ̀ gbé nǹkan tó ò ní lára, á gbé wá báyìí, á dẹ̀ pa ẹ́ dànù. Wàá dẹ̀ waste, wàá kọ̀ waste ara ẹ̀ dànù bẹ́yẹn. A pariwo títí títí tí a sọ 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 sọ, a sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, a kékéké. Ẹ̀yin èèyàn wa, àwọn agbára tẹ́ ẹ ní, àsìkò tó yẹ ká máa fi àrá jà bí èṣù rèé. Àsìkò tó yẹ ká bẹ èṣù lọ́wẹ̀ rèé. Àsìkò tó yẹ ká bẹ Ṣàngó lọ́wọ́ rèé. Àsìkò tó yẹ ká gbé gbogbo àwọn nǹkan ìjà ogun gidi, ká ẹ máa fọn àtolóṣèlú àti gbogbo ẹ bá yí everybody jẹ́, ẹ fọ́ ojú wọn dànù. Akéè apariwo, kí ló olóṣèlú ní fún yín? Kí ni olóṣèlú ní fún yín ju pé kó máa pa yín bó ṣe pa yín? APC ni àwọn kan tuntun gbé ayé APC ni. Jẹ́ kí PDP débẹ̀. PDP yẹn, Fúlàní ló máa gbé dání. Wò ó, wọ́n á sí e, wọ́n á gbé, wọ́n á ti sọ pé wọ́n ti show wá ń sìn. Wọ́n gbé èèyàn sílẹ̀, wọ́n dáná sun. Fúlàní ń bẹ àtìdí àti gbogbo ẹ̀, wọ́n rẹ̀ jẹ. Ẹ tí ì rí ìwọ tó bá rí fídíò, ó lè pè mí, màá bẹ́ẹ̀ wá. Wọ́n sun èèyàn live báyìí tí Fúlàní dẹ̀ pé tì tí wọ́n ń rẹ́, tí wọ́n dẹ̀ ń jẹ live, wọ́n ń sun. Ṣọwárí ìwọ yẹn ẹ, Fúlàní máa wá igi, wọ́n máa ti bọ ìwò ìdí ẹ, á jáde lọ́pọlọ ẹ sókè, wọ́n á wá ta ẹ tì ná, wọ́n á gbé ẹ síná, wọ́n á wá dáná sí i. Wọ́n tẹ̀ lè ṣe kọ́ fata fẹ́rẹ́fẹ́rẹ́, kọ́ fi ra ẹ níkùn, kọ́ wá yọ ọ̀bẹ tiẹ̀, wọ́n á jẹ ẹ́ live ni. Ṣé à ń pariwo sí ojú yín, ojú yín, ojú yín fọ́, etí yín di. Àwọn bàbá tó ṣe pariwo ń sìn, ṣé wọ́n á sọ pé wọn ò ti gbáriwo wa ni? Ẹ ẹ̀yin èèyàn mi, ṣé wọ́n á sọ pé wọn ò gbọ́ ni? Èmi ò fi yọ anybody o, mi ò fi yọ yín o. Kẹ́ ẹ lè dìde nísìn lásìkò ni mo tó ń pariwo fún yín o, torí àti kékékékékéké Nàìjíríà tẹ́ ń gbé lọ́wọ́ yìí, kí ni Nàìjíríà ṣe fún yín gan tẹ́ lè sọ pé nǹkan pàtó tí Nàìjíríà ṣe fún mi rèé? Ètò ààbò náà fún ẹni, oúnjẹ ọ̀fẹ́ náà fún ẹni. Ṣèbí country kan ni wọ́n show láìpẹ́ yìí tó sọ pé transportation ọbẹ̀ ọ̀fẹ́ ni, tó bá fẹ́ wọ mọ́tò, ẹni mọ́tò bí ibikíbi ìbáwò kó máa lọ, ọ̀fẹ́ ni transportation nílùú yẹn. Bá Belgium àbí nǹkan náà pé ìlú yẹn, ọ̀fẹ́ ni transportation. Kí ni nǹkan pàtó ìwọ tó pera ẹ̀ lọ́mọ Nàìjíríà tó dẹ̀ ti dìbò fáwọn olóṣèlú lóríṣiríṣi ni o? PDP dé, ó dọ́dọ̀ ẹ̀, ó fún ẹ lágolo gàrí, ó dìbò fún. APC dé, ó fún ẹ lágolo, bí ó tiẹ̀ fún ẹ lágolo gàrí gan, ó mú PVC ẹ, ó dìbò fún. ADDC, wọ́n tuntun ń form ADDC ń sìn, àbí ADDC tuntun dé ń sìn, àbí combination gbogbo àwọn olórí burúkú, wọ́n tuntun form ẹ̀ ń sìn tó máa fìyà jẹ títí dọjọ́ ikú. Wọ́n tuntun form ẹ̀ ń sìn, wà á tún débẹ̀, wà á tún dìbò fún wọn. Dákòjọ́, jòkó gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè sẹ́ẹ̀ tó tiẹ̀ sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun yẹn, bá mi dárúkọ nǹkan pàtó tí wọ́n ṣe fún ẹ. Ṣé iná ni wọ́n fún ẹ? Ṣé ojú ọ̀nà tí wọ́n promise pé wọ́n fẹ́ ṣe yẹn, ṣé òun ni wọ́n ṣe fún ẹ? Ṣé oúnjẹ ọ̀fẹ́ ni wọ́n fún ẹ? Ṣé ọmọ ẹ jáde school, ṣó tètè ríṣẹ́? Ọmọ ẹ tó ní PhD, kí ló fi PhD ẹ̀ ń ṣe? Gbogbo àwọn ọmọ wa ń sìn, wọ́n travel káàkiri, èyí tó kú sí desert, èyí tó kú sí àgbàbú omi, tó ń sun ẹkún. Ẹ ẹ̀yin èèyàn mi, náà sì wọ́n tuntun múra 2027 election. Ìwọ tó ń wò ó, tún ń wò pé o fẹ́ kágbádá wọ̀, o tún fẹ́ jáde. Jọ, kí ni ìwúrí ẹ láti gbogbo àwọn tó ti ń dìbò fún láti ìgbà tó ti gbọ́njú, láti ìgbà tó bàbá àti ìyá ẹ ti bí ẹ, tí ìwọ náà ti dá bíra ẹ? Náà sọ fún mi, kí ni àǹfààní ẹ? Kí ni nǹkan tó lè sọ pàtó? Kí ni èrè ẹ pẹ̀lú gbogbo àwọn olóṣèlú tó ti ń wá sọ́dọ̀ ẹ? Kí ni èrè ẹ? Kí ló lè sọ pé èrè ẹ rèé? Yálà fún wọ máì tí sọ future ọmọ ẹ o, because future ọmọ ẹ ò sí lọ́wọ́ olóṣèlú. Ìwọ ló máa fún ara ẹ design ẹ. Ọ̀nà tó dẹ̀ máa fi design ẹ̀ dà, wọ́n ti fún ẹ mọ́ gádígádá, o ò lè ráyè jáde. Àwọn olóṣèlú ti fún ẹ pa. Kí ló dé, ẹ̀yin ọmọ kóòtù òjìire? Kí ló ṣe wá ganan? Kí ló ṣe wá? Kí ló ṣe wá? Kí ló ṣe wá tá a lè dìde? Kí ló ṣe wá tá a lè dìde? Ńgbà tó bá pa gbogbo àwọn alágbára ìlú, gbogbo àwọn tó yẹ pé tó bá dúró, wọn lè mú Fúlàní bíi 50 balẹ̀ tó bá yanjú wọn tán. Ìwọ tó yẹ pé Jésù dòdò, Jésù ń gbà yan o, ṣùgbọ́n mo ti pálòwe fún yín. Bàbá yẹn dẹ ó ní ká gbé Bíbélì lẹ̀, ká defend ilẹ̀ bàbá wa ná. Ó ní má rò pé mùsùlùmí ni ẹ́, Kìrìsìtẹ́nì ni ẹ́. Ó ní tó bá dé ọ̀dọ̀ mùsùlùmí, wọ́n pa mùsùlùmí, wọ́n pa Kìrìsìtẹ́nì, wọ́n pa oníṣẹ̀ṣe. Yorùbá, ọmọ kóòtù òjíire, ọmọ Odùduwà, àwa ọmọ Odùduwà, ẹ jẹ́ á dìde lójú oorun. Ẹni tẹ́ ẹ fi ìgbàgbọ́ ìgbésí ayé yín lé báyìí pé àwọn tó máa defend wa rèé tó gun bá dé. Now General Musa ti jáde, Chief of Army Staff in Nàìjíríà, ó ní ẹ lọ máa defend ara yín, kò sí ètò ààbò òun, ètò ààbò yín kò sí lọ́wọ́ wọn mọ́, pé ó ti bọ́, Nàìjíríà ti bọ́, pé ayé Nàìjíríà ti fọ́nká. A dẹ̀ ń sọ, ẹ̀yìn kan àti ìṣẹ̀lẹ̀ Nàìjíríà sì máa dáa torí pé àwọn kan ń dìde. Ṣòwò rẹ tó ń pariwo lẹ́ni revolution ń bọ̀, revolution ń bọ̀, òun gan fún ara ẹ̀ ń bẹ̀rù àti pé revolution yẹn jáde, torí ó mọ̀ pé tí revolution yẹn bá máa dé, àwọn èèyàn ní support ẹ̀ pé president kan rèé lórí ní Nàìjíríà mọ́, gbogbo ẹ̀ máa dàrú ni. Òun ló fi dà pé ó ṣe rọra ń pẹ̀pẹ́ kiri, because òun náà fẹ́ débẹ̀ kó ṣe tiẹ̀ ni, kó kúrò ńbẹ̀, kó tún bọ́ sọ́wọ́ Fúlàní. Gbogbo nǹkan tó bá tún ṣe, Fúlàní àtúbàjẹ́. Ẹ̀yin èèyàn mi, níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Gbogbo ẹ̀ láti rí.
Pé èdè wa ò papọ̀, àṣà wa ò papọ̀. Àwọn tí ò tiẹ̀ tí ò ń ṣọmọ Nàìjíríà ló tó ń pa ọmọ Nàìjíríà. Kò sí nǹkan pàtó tẹ́ lè dárúkọ pé ó jẹ́ àǹfààní fún yín nínú Nàìjíríà ọ̀hún. Ẹ̀yin èèyàn mi, odidi ìlú bíi 14 ó ti di ahoro. Àwọn bàbá àwọn lẹ́túrí tó ń sọ̀rọ̀ tá a gbé jáde yìí pé wọ́n ti pa gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá o, tí wọ́n ń pe Èkìtì, tó ń pe Ògbómọ̀ṣọ́ pé kán dìde. Wọn ò lè dìde, I'm telling you. Kò sékìtì kankan tó fẹ́ dìde lọ́wọ́ tá a wà yìí, because wọn ò ní wọn, everybody ti sùn, everybody ti sùn. Ayé àtijọ́ ni gbogbo wọn yẹn ti lè ṣẹlẹ̀, tí jagunjagun kan ti lè dárúkọ, tó ti lè dìde, tó ti lè fàrokò ránṣẹ́. Lọ́wọ́ tá a wà yìí, ẹ àwọn tó ń bá yín fà yẹn, wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn bàbá wa tó lè sọ̀rọ̀ síta. Wọ́n ti gbàgbára lọ́wọ́ gbogbo wọn, wọ́n ti gbàgbára lọ́wọ́ ọba, wọ́n ti gbàgbára lọ́wọ́ ìjòyè. Ẹ wọ́n gbẹ́sìn, ẹ̀sìn wà lọ́wọ́, wọ́n gbẹ́sìn lé àwa tó kù tó yẹ ká sọjí, wọ́n gbẹ́sìn lé wa lọ́wọ́. Àráyè sọjí pé ká gbẹ́sìn ńlẹ̀, ká jà fún ilẹ̀ bàbá wa. Wọ́n pa lógúnlógún, wọ́n pa lọ́gbọ̀nlọ́gbọ̀n lójoojúmọ́. Kí ló dé? Olóṣèlú àdẹ̀dọ́dọ̀ yín láwọn tó yẹ kẹ́ ẹ máa fọ́ ojú wọn, kẹ́ ẹ máa sọ wọn lóko. Ẹ gbóhùn sókè bàbá, ẹ gbóhùn sókè.
Àròlé bàbá tẹ̀tẹ̀.
Ẹ gbóhùn sókè dádì mi.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun.
Gbà wá.
Àṣẹ o.
Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń pariwo, tẹ́ ń ké tọ́tọ́ náà, ẹ ní fàyà ṣe, ẹ ní fọmọ ṣe, ẹ dẹ̀ ní fara ń ṣe.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Àsìkò tí iṣu Yorùbá bá máa jí ní òun nífẹ̀ẹ́ nìkan kan ṣe àwátì nínú wa.
Àṣẹ Èdùmàrè.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ rí, Ọlọ́run kó ṣàánú. Wọ́n ti fi jùjú bò wá lójú.
Ah.
Kò yẹ kán má lè ṣe bẹ́ẹ̀ fún wa.
In fact.
Torí àwa la gbẹ́kẹ̀lé pé a nífẹ̀ẹ́ àlejò, a nífẹ̀ẹ́ àlejò, èyí táwọn baba ńlá baba wa fi kó bá wa dè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn àjòjì tá a gbà yẹn, òun ló bá wa débi tá a dé yìí o. Wọ́n ti fi ọgbọ́n àrékérekè, wọ́n ti fi gba nǹkan tó pàtàkì kúrò lọ́wọ́ Yorùbá.
Ah, ó mà ṣe o.
Ọba ìlú míì, ó ti gbé nǹkan tí ìlú ẹ̀ fi ń ṣagbára, ó ti gbé ta.
Ó ti gbé dànù.
Lọ́ba ilẹ̀ Yorùbá míì, ó ti tà á. Ṣùgbọ́n èmi mọ̀ kíní kan lèmi mọ̀ dájú pé kàkà kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìyanu.
Níjọ́ wo ni mọ̀nàmọ́ná fẹ́ wá ṣeṣẹ́ ìyanu, dádì?
Má dáa.
Níjọ́ wo gọgọgọ ni mọ̀nàmọ́ná fẹ́ ṣeṣẹ́ ìyanu?
Torí
Níjọ́ wo gan ni mọ̀nàmọ́ná fẹ́ ṣeṣẹ́ ìyanu báyìí nílẹ̀ kóòtù òjíire?
Ẹ máa gbọ́. Àròlé, ẹ máa gbọ́. Ṣé ẹ rí ní ilẹ̀ Yorùbá wa ní àwọn méjèèjì yìí ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń mu, wọ́n ti jẹ epo wa, wọ́n ti jata wa, wọ́n ti jẹ iyọ̀ wa. Tó bá wá ṣe wá ní jàǹbá, Ọlọ́run máa bí wọ́n. Ọlọ́run ò dẹ̀ tún ní wá gbà fún wọn. Èyí tá a sì ń rí yìí, a sì ń rí preliminary ni, àbí kílẹ̀ máa ń pè kán tó bẹ̀rẹ̀ sí ní gbá quarter, gbá kínní yẹn, wọ quarter rárá. Then by the time tá a bá máa wọ quarter, quarter yẹn gan á le ju final lọ. Bàbá ò ní mọ̀ ìyá, ìyá ò ní mọ̀ bàbá. Ó dàbẹ́ ní pé ẹ̀ ń pariwo látọjọ́ yìí nísìnyí, oníkálukú wá sùn, à ń forí léṣùkà, à ń ṣe gbá, à ronú ń pa ẹ̀. Àwọn tó dẹ̀ tún wá bá wa ronú ń pa ẹ̀, wọ́n tó fẹ́ ṣe wọ́n ní jàǹbá tọ́lọ́run ò fi gbà fún wọn. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti wà ní 70% láti conquer wa, kó tó wá di pé Ọlọ́run ta bàbá wa Ìgbòho ṣá, ó ta létí pé tó wọ́n máa ń pa àwọn ìran ẹ lọ yìí, tẹ́nìkan kan ò bá má dẹ̀ tẹ̀lé ẹ̀. Ọlọ́run fi ní kí bàbá yẹn jáde lásìkò tó jáde. Tó bá jẹ́ bẹ́ẹ̀, láti 70% yẹn, ó lè ti wọ 95% sínsìn, kó jẹ́ pé fèrè lọ́kàn dẹ̀ fẹ́ gbọ́ kí fèrè dún, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní conquer wa lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ẹ̀dì wa, torí wọ́n ti fi ẹ̀sìn yẹn, wọ́n ti fi gba nǹkan agbára wa, wọ́n ti fi bàjẹ́ mọ́ wa lọ́wọ́.
Ó ga o.
Torí ẹ̀, Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ lọ wò ó sìn, wọ́n ní amúkọ ẹrù ẹ wọ́, olókèlè wò, ẹ wò sàlẹ̀, àti sàlẹ̀ dẹ̀ ló ti wọ́. Ọlọ́run má jẹ́ kí foundation wa, Ọlọ́run má jẹ́ kí foundation wa wọ́. Gbogbo àwọn nǹkan tá a ti ń ṣe látijọ́ tí ó fi ń tùbà tó fi ń tùṣẹ́.
Àmín o.
Gbogbo ẹ̀ láti yọ kúrò. Ẹ lọ wo bọ́n ṣe ń fọmọ lórúkọ látijọ́, wọn ṣe bẹ́ẹ̀ mọ́ nísìn. Kọ́mọ omi lásán wọn ò fọmọ mu. Wọ́n kàn máa ka Báíbù, wọn ka Kùránì, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé gbogbo nǹkan yẹn dẹ̀ ló ní mínì ní ayé ọmọ ẹ̀dá tá a wá léyìí tán ṣe fáwa ìtàn ṣe fẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run á jà fún wa. Àwọn onílẹ̀ Yorùbá tó ń dìde lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, Ọlọ́run á túbọ̀ jẹ́ kán lè dìde tán láti jà fún wa. Wọ́n ṣe o, àmì bọ́ sọ́wọ́ lọ́wọ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn mi, àsìkò rèé láti pé ká dìde o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, àsìkò rèrè wa lọ o. Odò tí ń gbárèrè kóòtù òjíire, ilẹ̀ Odùduwà. Ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Olúwaṣèyí ló bá mi sọ̀rọ̀. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ bàbá mi, ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ló ń gbọ́ yín sà.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun.
Yes sir. Nípa ọ̀rọ̀ bàbá tí wọ́n sọ̀rọ̀ tán sí mi fẹ́ gbọ́rọ̀ ẹgbẹ́ yìí tó sà.
Ok.
Ẹni tí ta bá ń ṣe ilé ayé yìí ẹ̀ tí everybody kọ́ máa sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run ti dá wa. Gbogbo Ọlọ́run, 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 Ọlọ́run bá máa ń pariwo yìí. Ọlọ́run ti dá wa. Àwa ló kù tó yẹ ká ṣètò gbogbo nǹkan tó yẹ ká ṣe, tó nǹkan tó yẹ ká ṣe. Irú nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ sí i tó máa ní gòkè àwa tàwa Nàìjíríà ká jáde, ká máa bẹ̀rẹ̀ sí ní defend ara. Yes, à ń defend ara wa lóòótọ́, but nǹkan tèmi fẹ́ sọ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n wà ní outside yẹn, kẹjẹ́ kẹ́ni gbogbo wa, tá a bá mo bá ṣe lè ṣe kẹ́ni gbogbo wa máa ṣe pé everybody máa wá sí àwọn tí organize everything, everybody máa wá sí àtàwọn àtàwọn ní àwọn tó wà lókè òkun tí wọ́n support Yorùbá Nation yìí, everybody wà. We are shut everything down, flight no go fit take off. Ìwọ tó ti dé, tó ti dé nìyẹn, ti mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe yìí, a fẹ́ gba ẹ̀tọ́ wa lọ. That's only way tá a lè fi win gbogbo àwọn location tó wà náà yìí. Gbogbo tá a máa sọ pé Ọlọ́run, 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 Ọlọ́run náà ń gbọ́rọ̀ wa, but Ọlọ́run fẹ́ ká wà ká take action. Tábà ti lọ yọ gbogbo ẹ̀sìn àjèjì tí wọ́n ń wá bá wa nípa yìí lọ́dún wọ́n padà wọn. Ẹ sà, ó máa lágbára díẹ̀ o. Ẹ̀sìn àjèjì tó fi ń dín sí ìwà yìí ló ń jẹ́ kó gbogbo everything tí ó fẹ́ jẹ́ kó ní ó dé tù báyìí. Ọlọ́run lè máa gbà fún wa náà with our own support, everything máa lójútùú lágbára Ọlọ́run.
Àmín o.
Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ sà, so that àwọn ẹlòmíì lè ráyè wọlé sà.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé gan. God bless you sir.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ ṣeun, kẹ́ni wonderful day. Yeah. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, à ń sọ fún yín o wípé ogun ti dé o, ogun ti dé, ogun ti dé, ogun ti dé sí ilẹ̀ Yorùbá, sí ilẹ̀ kóòtù òjíire. Ogun ti dé tí ń ṣe kékeré. Ogun ti dé tí ń ṣe kékeré. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí báyìí, kò tiẹ̀ yẹ ká fún olóṣèlú kankan láàyè láti ẹ̀ ti sọ pé wọ́n wá ń ṣe ẹni ìpolongo kankan ní orí ilẹ̀ yẹn. Ṣé mọ̀ pé àsìkò tá a wà yìí, kò yẹ ká tiẹ̀ fún olóṣèlú kankan ẹyọ kan bí eléyìí láǹfààní láti sọ pé wọ́n tiẹ̀ fẹ́ ṣe rálì àbọ̀ fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn mi, anywhere tẹ́ bá ti rí tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ bá ní agbọ́n oyin, ẹ sílẹ̀ fún wọn. Tẹ́ bá ní apó oyin, ẹ sílẹ̀ fún wọn. Ẹ sílẹ̀ fẹ́ àtàlátẹnujẹ tó lọ ọbẹ̀ àtẹni tó lọ wòran, kọ́lọ̀ ó bẹ́ kí Ṣàngó bẹ́ná sójú everybody wọn, kí Ṣàngó kó kára yẹn gan sángan kó lọ pa àwọn tó jẹ́ pé wọ́n kọ̀ wọ́n lọ bẹ̀ lọ wòran, pé wọ́n kọ̀ gbéra pé ẹ jẹ́ kí n lọ wò wọ́n, kára sán pa everybody wọn síbẹ̀, kí Ṣàngó pa wọ́n lọ́wọ́ tá a wà yìí. Because ọwọ́ tá a wà yìí báyìí, ó yẹ kí gbogbo wa ṣe kí ni, ká fi ohùn ṣọ̀kan ni, kí olóṣèlú wá, ká sọ fún pé wá, Àwọn bandit tó kó sínú igbó, lọ kó wọn kúrò ńbẹ̀ náà. Tẹ́ ẹ bá ti kó gbogbo bandit tẹ́ kó sínú igbó, tẹ́ ẹ bá ti kó wọn, because báwo ni bandit ṣe máa wà nínú igbó tí wọ́n wá sọ́dọ̀ yín pé kẹ́ wá máa dìbò fún wọn, tó dẹ̀ yẹ pé ọmọ tí wọ́n, ìyàwó wọn, ìlú òyìnbó ni wọ́n kó wọn sí? Ọmọ kọ́ra local government chairman, ọmọ ẹ̀ ò sí, ọmọ ẹ̀ kò sí nílẹ̀ Yorùbá, kò sí nílẹ̀ Oòduà, kò sí nílẹ̀ Oòduà ńbẹ̀ yẹn. Wọ́n ti kó wọn lọ sí Amẹ́ríkà. Èyí tó wà ní London wà ńbẹ̀, èyí tó wà ní Germany wà ńbẹ̀, wọn ò sí nílé. Now bandit wà nínú gbogbo igbó, wọ́n máa wá wá, wọ́n á ní kẹ́ ẹ dìbò fún wọn, wọ́n á tún parọ́ tàn yín, ẹ̀ tún dìbò yẹn. Lẹ́yìn yẹn, ìwọ tó dìbò yẹn, o ò ní padà tún rí ọjọ́ ìbò eléyìí tó ń bọ̀, o ò ní padà bá wọn rin, torí Fúlàní á tẹpa ẹ́. Ṣé ìgbésí ayé tó wá nìyẹn? Ṣé ìgbésí ayé tó wá nìyẹn? Apariwo lọ́jọ́ sí èmi àròlé jáde, mo jẹ́ kó yé yín pé gbogbo Fúlàní tó wà ní àtẹ tó wà ń gbòòrò, àtẹ tó wà núgbó, àsìkò yìí ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní máa fi àdá lé wọn. Àsìkò tó yẹ ká máa fi àdá lé wọn leléyìí. Èyí tí ò bá sáré nu wọn, ká fi àdá ṣá ojú ẹ̀ dànù, ká fọ́ ojú ẹ̀. Ṣùgbọ́n ó dàbí ìgbà tó pé kí ni àròlé ń sọ, kí ló ń ṣe náà sí? Ẹ ti mọ iye ọmọ Yorùbá tó ti kú? Ṣé ti mọ iye ọmọ Oòduà tó ti kú báyìí lórí ilẹ̀ wa, látàrí pé gbogbo ilẹ̀ yẹn wọ́n ti fi nǹkan tí ò yẹ kó fi kọ́kọ́ wọ́n?